Mi. Kí ló dé ẹ fi?
Sójú ọtí yìí ni. Why you touched me with those filthy hands? Ṣé òun yìí pé ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí, aṣọ olè náà ló ṣì dàbúrà?
Fún mi ní details popsi ẹ̀. A máa bú wọn dì ní. A máa bá wọn wí bí ọmọ kékeré. A máa jẹ́ kó mọ̀ pé ibi tó bá jí orí wọn kì í fi tẹ̀lẹ̀. Mummy, I'm sorry. Ọ̀ ò tí ì sọ́rí. Wàá sọ, wàá tún rí.
O gbúdọ̀ sọ fẹ́ni kankan o. Tí bá lọ gbọ́ pẹ́kẹ́, ayé ẹ ti pẹ̀kẹ́pẹ̀. Ó yà wá padà já gan o. Ó yá, ṣe báyìí. Ṣe báyìí.
Wọ́n bí gbọ́ la o. Ó yẹ ká ti jẹ́ ká ti ṣá sí wẹ́wẹ́ àrí lóko sí fún un. Máa fi láìlọ́ páàkì ẹ̀.
Tó o bá gbọ́ pé mo wà sitting room, má ṣòpò wá. Tó bá dé wà ń bẹ̀ tí ń bá wá ṣe ni kó o sá sígbó wábì kan gbà wà láìka láì mo fẹ́ ṣaṣẹ́ ló ṣe. Ìyẹn náà ti dá àwa náà ṣá ẹ mẹ́rẹ̀.
Pèmí síre nìkan lè bá sọ̀rọ̀.
Mo pera mi sí rẹ̀.
Tíre sí mi ńkọ́?
Mo ti tì í sí ẹ.
Yéè!
Ta ló ṣẹ̀nu lé? Ta ló bínú sí? Ẹ jẹ́ bá yín parí ẹ̀jọ́. Ọmọ mi ti bínú. Àwa nílé ìkúnlẹ̀ àbíyamọ.
Daddy, will you just shut up?
As a lordship pleases.